من خير، ولكنني عبد ضعيف كما تدري، سترت عيوبي كلها عن عيونهم، والبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير، فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وكن لي يا مولاي في موقف الحشر، وكن لي يا مولاي في موقف الحشر. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Atọrọ kẹ́ atọrọ gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run àtọ̀nà Ọlọ́run kọ́lọ́n kó bá mú bá Ànábì àti gbogbo àwọn aráalé rẹ̀ àtàwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn náà tí à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi di ọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama.
اللهم آمين.
A dúpẹ́ fún àwọn tí wọ́n so onígbọ̀wọ́ ètò wa tán ní kí ládàá rẹ̀ kó lọ bá àwọn òbí àwọn méjèèjì. Àbí Ọlọ́run ọba, àwọn òbí wọn méjèèjì náà, kọ́lọ́run kó mọ́sà bá wa kẹ́ wọn.
آمين.
Gbogbo ọ̀nà tí kálukú wa náà tá a gbà lókun lọ́run, kọ́lọ́run mọ́sà bá wa kẹ́ gbogbo wọn papọ̀.
آمين.
A wá fi dédé àsìkò yìí a tún fi bẹ Ọlọ́run fún ẹni tó ń sọwọ́ sonígbọ̀wọ́ ètò wa náà, kọ́lọ́run kó bá wa ṣàlékún dáadáa fún wọn.
آمين.
Ní tó ti dánú ọ̀rọ̀ wọn, ọlọ́mọdé ó dojúrú, ìtókù díẹ̀ káàtó, Ọlọ́run kó sọ ọ́ dídùn òun fún wọn.
آمين. آمين.
Ní àìnígbára lásìkò, a máa tẹ̀síwájú pẹ̀lú ibi tí à ń kà nínú tírà Bulugul Maram min Adillatil Ahkam. Nígbà tá a ti mọ̀ pé n tá a gbétò yìí kalẹ̀ fún òun náà ni láti máa ṣe àtúnṣe ilé àwa mùsùlùmí, n tí ń ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó àti fámílì lápapọ̀, òun náà ni àtòrí rẹ̀ gbé ètò yìí kalẹ̀. Ibi tí à ń kà lọ nínú Bulugul Maram min Adillatil Ahkam tí àfáà wa Alhafiz Ibn Hajar Al-Asqalani, ọlọ́nkọba kẹwọn, náà ni Kitabu Nikah.
آمين.
Àti ka chapter alákọ̀ọ́kọ́ nínú Kitabu Nikah. Chapter ẹlẹ́ẹ̀kejì òun náà la wà, èyí tí àfáà tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ishrati Nisa.
باب عشرة النساء.
Pé bó la ṣe máa ń ṣe pẹ̀lú obìnrin, bó la ṣe máa ń relate pẹ̀lú àwọn obìnrin. Eléyìí ó ṣe pàtàkì púpọ̀. Kódà nígbà tí a bẹ̀rẹ̀ chapter yìí sí lórí program bí ọ̀sẹ̀ 2 sísìn, Ọlọ́run ní kí n lè wá, àmọ́ à ń gbọ́ gbogbo ibi tá a wà táwọn àfa wa tí wọ́n ń ṣe àlàyé lórí rẹ̀, Sheikh Saad Sarumi, gbogbo ibi tí wọ́n bá wà, kọ́lọ́n kó bá sọ wọn.
اللهم آمين.
Àti àfa wa Abdulsalam Aládòdó, adúpẹ́ fún yín o, kọ́lọ́n kó sábà dúpẹ́ fún yín.
آمين. آمين.
Àwọn hadisi alákọ̀ọ́kọ́ àti tẹ́lẹ̀kejì wọ́n ti kà fún wa nínú báàbù yìí. N tó dùn mọ́ mi púpọ̀ nípa chapter yìí òun ni pé nínú àwọn chapters táwọn àfáà tí wọ́n kọ́ wa, tí wọ́n nù wá, tó ṣe ẹnìkọ̀ọ̀kan wa rọ̀ náà nílé.
جزاكم الله خيرا.
Torí pé kọ́lọ́n kó bá wa kẹ́ àwọn àfáà wa pẹ̀lú oore tí wọ́n ṣe wá.
اللهم آمين. آمين.
Pàtàkì jùlọ ayé nígbàgbé àfáà mi Sheikh.
Abu Zakariya, Ustaz Yahya Abdulbaqi, Dr.
Hafizahullah.
Yahya Abdulbaqi, hafizahullah wa ra'ah.
Àmín.
Gbogbo ibi táwọn náà bá wà, kọ́lọ́n kó bá wa sọ wọn, kọ́lọ́n kó bá wa sọ wọn lẹ́san.
Àmín.
Nígbà tí wọ́n ń ka àwọn tíra oríṣiríṣi fún wa, tíra Riyadu Salihin, lápẹ́ yìí náà máa wá ní estate ńgbà náà, Adáwú wàdáwà. Àwọn tíra tó yẹ pé tí wọ́n máa ń kà fún yẹn, kò sí bó ṣe lè le tó láyé. Tẹ bá rẹ́ni tó lé tí ò ṣe dáadáa pẹ̀lú ìyàwó rẹ̀, àbóbìnrin náà tọkàn rẹ̀ lé tí ò ṣe dáadáa pẹ̀lú ọkọ rẹ̀, ara ibi tágbà kò ti wọlé wá bá wa ni pé ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí àwọn èèyàn kan kírun wọn jáde. Téèyàn bá délé Haúsá, ọ̀la ẹ̀ mọ̀ pé èyí táwa ń ṣe ń bí ìkọ́lẹ̀sìn ọba ti jọ́mọ lọ́rin, ó ti jẹ́ àfa, wàláhì à ń tara wa ni. Ẹ jẹ́ á sọ òdodo fúnra wa fa. Àfa pọ̀ púpọ̀ láàrin wa ń tòótọ́, but a jẹ́ kí ìmọ̀ wọn kó lápa láwùjọ wa. Òun ló fi dùn mọ́ wa irú ìmáàmù tí bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀ tí wọ́n yàn fún wa, ìmáàmù ọ̀dọ́, Ọlọ́run kó bá wa ṣàlékún dáadáa fún wọn. Wọ́n ṣe kútúbà àkọ́kọ́ wọn lónìí, Ọlọ́run kó fi àlùbáríkà sí i. Gbogbo àwọn reforms tí à ń retí pé kí ó jáde láti bí appointment yìí, Ọlọ́run jẹ́ ó jáde ńbẹ̀. Lára rẹ̀ ni pé kò gbọ́dọ̀ sí mọ́sálásí kankan nínú Ìlọrin tí ó wá jẹ́ pé throughout a week àní ní dẹ́rṣù àwọn tíra pilẹ̀ tó yẹ pé àwọn tíra yìí wọ́n tuntun sí àwọn àgbàlagbà wa. Àwọn abá díẹ̀, àwọn àgbàlagbà wọ́n gbé tíra kọ́pá báyìí, wọ́n mọ̀ lọ kéwú, kò sírú ẹ̀ mọ́. So a nídìí ìgbìyànjú tó yẹ ká ṣe lọ́pọ̀lọpọ̀ lórí eléyìí. Ọlọ́run bá kú mọ́sà ṣe ní ìrọ̀rùn fún wa. So ibi tá a ti lọ òun náà ni pé tíra tá à ń kà yìí, àǹfààní tá a fẹ́ kó ṣe lára wa òun náà ni pé kó ṣe àwa tá a jọ́kùnrin, kó ṣe wá rọ̀ fún àwọn ìyàwó wa. So àti ka hadith alákọ̀ọ́kọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ, àti ka tẹ́lẹ̀ kejì, hadith ẹlẹ́kẹta òun náà ló kàn tí a kà báyìí. Àwọn àfáà táwọn wà ní studio lónìí tí wọ́n ó délé fún àfáà Sheikh Saad Sarumi, àti mọ̀ wọ́n tẹ́lẹ̀ lórí program yìí, Sheikh Nasiruddin Ibrahim Akalambi, Imamu Kashbushat Masjid ní Apálára Ìlọrin bí, kọ́lọ́n kó bá a ṣe nírọ̀rùn fún wa. Bismillah.
Alhamdulillahi wa kafa. Wa salli allahumma ala khayri khalqillahi al-Mustafa Muhammadin ibn Abdillah wa ala alihi wa ashabihi wa sallama tasliman kathira ila yawmil jazai wal wafa. Lẹ́yìn ìgbà tí a fi ọpẹ́ fún ọba tí ọpẹ́ tọ́ sí, tá a sì yìn pẹ̀lú gbogbo ohun tó fi yìn lára rẹ̀ àti ntánàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam tó fi yìn, àtọ̀rọ̀ ìkẹ́ rẹ̀, ìgẹ́ rẹ̀, orí ajẹ́njẹ́ tán rẹ̀ fún ọ̀gá wa, olólùfẹ́ wa, ẹni ó tó tẹ̀lé, ẹnìyàn máa ń tẹ̀lé téèyàn fi máa ń dolóríire láyé àtàlùkìyàmà. Gbogbo bí gbogbo ẹ̀kọ́ ló kọ́ wa, gbogbo ẹ̀kọ́ kódà allamana al-qira'ata, bá ti máa bí abùkátà wa ní ààyè ẹ̀gbin, ànábì tó kọ́ wa. Ọ̀gá tó dá lélẹ̀, Ọlọ́run dákun mọ́sà bá wa gbogbo àdúrà tá a ṣe fún yín, Ọlọ́run mọ́sà jẹ́ ó máa bá. Bẹ́ẹ̀ náà la tọrọ fún gbogbo àwọn ará ilé rẹ̀, gbogbo àwọn sọ̀hábì rẹ̀, gbogbo àwọn tí wọ́n ṣe àwa náà kalẹ̀, àwọn tí wọ́n kọ́ wa, àwọn tí wọ́n rè wá, àwọn tọ́lọ́run ọba lò ní sábàbí fún ìgbésí ayé wa tó fi rí bó ti rí lónìí, táwa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dákun má jẹ́ alámọ̀rí kọ̀ọ̀kan, má jẹ́ ó bàjẹ́ o, má jẹ́ ó dàrú. Ẹni wà láyé nu Ọlọ́run bá wa kẹ́ wọn ní kẹta yé, ẹni tó ti bọ́ sálì kìyàmà, Ọlọ́run dákun mọ́sà bá wa kẹ́ wọn ní kẹta kìyàmà. Àmọ́ kí àwọn àfáà wa ṣáájú wa, àwọn barista Abdullah Ibrahim As-Sudais, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dákọ̀ wọn. Ètò tọ́lọ́run bá fi sọ yín ló kọ dáadáa, Ọlọ́run ní jó dàrú o. Àwọn àfáà mi, àfáà wa Sheikh Abdulsalam Aládòdò, àti àwọn àfáà wa tí wọ́n sí ní kalẹ̀ tèmi ń yálé lò dé wọn, àfáà wa Sarumi, Sheikh San Sarumi, Ọlọ́run dákun mọ́sà san gbogbo yín ní ẹ̀san olóore. Báàbù tí à ń kà lọ́wọ́ Òun náà ni báàbù ishrati nisa. Ìtàn pè ní ishra, wọ́n ti kọ́ wa ṣáájú, òun náà ni al-mukhalata wal-musahaba, bá a ti ń bára wa lò, bá a ti ń bára wa ṣe. Àmọ́ níbi bí gbogbo èèyàn kọ́, bó la ti ń bóbìnrin lò. Nínú àwọn àhàdífì tí ó máa wà níbí, àwọn àdífì tí ó generalize pé gbogbo obìnrin, bó la ti ń bá wọn lò ìbẹ́ńbẹ́. Nínú àwọn èyí tí ó narrow rẹ̀ dáhùn sí pé ní èyí tó ní ṣe pẹ̀lú àwọn ìyàwó wa, àwọn ọmọ wa obìnrin, àwọn ẹ̀gbọ́n wa, ìbẹ́ńbẹ́, àwọn ìyá wa, Ó ti yẹ ká bá wọn lò.
àwọn ìyá wa, àwọn àǹtí wa.
Hadith èyí tí a mọ̀ kà lálẹ́ yìí, hadithun ittafaqa ala ikhrajihi al-imamani al-alamani al-jabalani. Hadith tó jẹ́ pé ní kò nídìí pa ẹ̀ tí ń sọ pé ní sánàdì rẹ̀ báyìí lórí báyìí kọ́ lórí àwọn àpáta pínra nínú mà, pàápàá jùlọ nínú mà hadith. Àwọn onímọ̀ hadith mi sábà lo amirul hadith fún yà. Tán bá ti lò gáyà lákọ̀bù tán lè fún yà nù, ló fi jẹ́ pé àwọn tí wọ́n fún nu ayé wọ́n nínú àwọn tán fún ní Ibn Hajar al-Asqalani wà tí wọ́n ṣe tíra táǹkà yìí, ó wà amirul hadith fi zamani. Nínú àwọn tí wọ́n ní ṣáájú wọn ní Imam Bukhari wà, ló fi jẹ́ pé ní alamu nas bí hadith al-Bukhari Ibn Hajar al-Asqalani, li'annahu ittafaqa fi laqab. Ọlọ́run bá ṣàánú wọn pàdé níbi laqab kan náà. So hadithi wọn la fẹ́ máa kà lálẹ́ yìí. Kọ́lọ́run bá dákun Musa sàdádà lisanu wa, kó sì wà fákọ̀ wa, kó fi wá ṣe kóńgẹ́. Hadithi náà lọ báyìí pé وعن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذي جاره، واستوصوا بالنساء خيرا فإنهن خلقن من ضلع، وإن أعوج شيء من الضلع أعلاه، فإن ذهبت تقيمه كسرته، وإن تركته لم يزل أعوجا، فاستوصوا بالنساء خيرا. هذا لفظ الإمام البخاري. أما في لفظ مسلم زاد عليه فقال: وإن استمتعت بها استمتعت بها وبها عوج، وإن ذهبت تقيمها كسرتها وكسرها طلاقها. Hadithi yìí, hadithi tó yẹ pé ní ẹ̀kọ́ ńláńlá tí society máa fi ń gbádùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbé dání, pé ní ìkọ̀ọ̀kan nù rẹ̀ ó tó odidi èèyàn láti pé mo fẹ́ kọ́ nǹkan lórí nǹkan téèyàn sì ṣe tíra lórí rẹ̀. Àmọ́ a ṣe ní kúkúrú bó bá ṣe mọ̀, kọ́lọ́run bá kó mọ́ ṣàfiwá ṣe kóńgẹ́. Ta ni Abu Hurairah? Ẹni tó gba àdífì wa Gẹ́gẹ́ bí báwọn bá ti bá lọ́dọ̀ èèyàn aṣáájú.
gẹ́gẹ́ bí ṣe wà.
Abu Hurairah fúnra rẹ̀ ló sọ bóun ti jẹ́. Ó sọ bóun ti jẹ́. Abu Hurairah fúnra rẹ̀.
autobiography
Abu Hurairah òdú ni wọ́n nínú àwọn sàhábé, wọ́n èyí sáìmọ̀ fólókò mùsùlùmí. Gbogbo ẹni tí bá ti ń jẹ́ mùsùlùmí lónìí tó sì wà conscious about his Islam or about her Islam yóò mọ̀ pé ní Abu Hurairah ìṣẹ́ni tí wọ́n dàkọ̀ tí wà ní ẹ̀gbó ọkọ̀ yìí rí ọkọjá bẹ́ẹ̀. Abu Hurairah nínú tí bí inú ta ní láti mọ̀ ń pa rẹ̀, òun náà ni ó kọ rẹ̀. Bóò ló ti gbà sílámù. Àwọn pọ́ǹtì kan wá ń bẹ tó yẹ ká mójútó nípa ìtàn Abu Hurairah tẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ fún wa. A kàn mẹ́nubà ní kúkúkú. Rawa Ibn Ishaq rahimahullahu ta'ala qala haddathani ba'du ashabi anna Aba Hurairah qala. Ọ̀dọ̀ àwọn àáfàá tí wọ́n bá sọ báyìí kì í ṣe kíláàsì làwà, ó ti láwọn tàlẹ́kọ́ọ̀tì tí wọ́n máa ń ṣe, àmọ́ a ṣe gọ́dọ̀ nazar kò ń bẹ̀. Abu Hurairah ní sammani ahli fil jahiliyyati bi Abdi Shams. Nígbà tí mo wà ní ìtì ìgbà Islam, n táwọn ará ilé mi sọ mí pé kí n máa jẹ́ òun náà ní Abdi Shams. Falamma aslamtu, nígbà tí mo wá gba Ìsìlámù, fasummitu bi Abdurrahman, wọ́n wá sọ mí ní Abdurrahman. Bó tilẹ̀ já sí pé ní àwọn kìláàfù náà, àwọn controversy mi náà ń bẹ pé tó ń jẹ́ báyìí, tó ń jẹ́ báyìí. Kódà àwọn míì pé ní Abdul Amr, àmì èyí tí wọ́n lóun fúnra rẹ̀ wí tọ́pọ̀lọpọ̀ àwọn àfáà sì máa ń sọ pé òun ló fẹ́ wá mọ ṣìhúrù jù, òun náà ní ká pè ní Abdulrahman bin Sakhr. Abdulrahman bin Sakhr. Abu Hurairah aslu min al-Yaman, ọmọ Yaman la Abu Hurairah. Ìlú tó ti wá gangan ní Yaman náà ń pè ní Daus, ibẹ̀ la Abu Hurairah ló ti wá.
Abu Hurairah yìí tara'ra'a wa nasha'a mushrika. Abu Hurairah ṣe mùsùlùmí, ó dàgbà lẹ́ni tó ṣe pé ní ó jẹ́ ẹni tí ń ṣẹbọ ni, ó jẹ́ ẹni tí ò gbọ́ kan ṣoṣo lọ́lọ́run ọba ni nígbà tó bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀. Wa nasha'a yatima miskina, ó sì dàgbà gẹ́gẹ́ bí Imamu Zahabi wọ́n ti ṣàlàyé rẹ̀ rahimahullahu ta'ala nínú siyar pé Abu Hurairah yìí dàgbà lẹ́ni tó ṣe pé ní huwa yatim, aláìní bàbá ni, ó sì kò sì níga kò nígò. Ìgbà tá Abu Hurairah pé ọmọ ọdún 28 sana, nígbà tó pọ́ ọmọ ọdún 28, Ọlọ́run ọba àlekè ọlá tàn mọ́lẹ̀ Islam sínú ìgbésí ayé rẹ̀. Fa aslama, Abu Hurairah gba Islam. Aslama fi baladihi wa hajara ila al-Madina. Abu Hurairah gba Islam nílùú Daus, ó wá lọ sílùú Madina láti lọ bá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Dédé ọdún tí ó lọ bá Ànábì ń bẹ̀, ó jẹ́ ọdún tí Gazwa Khaybar, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ Khaybar ìṣẹ̀lẹ̀, Ànábì ti jáde kó nílùú Madina, ó ti lọ sí Khaybar. Abu Hurairah ń dé Madina, òun náà kò rọsẹ̀, ó lọ bá wọn ní Khaybar. Ẹ wo spirit ẹ̀sìn.
Téèyàn lè gbàbẹ̀ lọ.
Wàláì, spirit téèyàn lè mọ tán láyà. Abu Hurairah ó lọ bá wọn níbi ibẹ̀ pé ní ìjọ tí ń gbà Islam náà ló bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún Islam.
Iṣẹ́ bẹ̀rẹ̀ náà.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀. Abu Hurairah yìí, nínú àwọn nǹkan tí ó ṣe pàtàkì ká mọ̀ nípa Abu Hurairah, ó ní àlákọ̀ rẹ̀ pẹ̀lú ìyá rẹ̀. Abu Hurairah ní òun tí ń ṣe Islam, àmọ́ màmá òun máa kọ́ màmá rẹ̀ ní Maimuna, ma zalat mushrikatan, ó sì jẹ́lẹ̀bọ̀. Ó ní fakuntu ad'uhu, àfáwà Ibn Abdul Barr ni wọ́n gbọ́rọ̀ yìí jáde nínú tírà wọn. Wọ́n ní fakuntu ad'uha, ó ní mò ń pè ìyá mi sínú Islam pé ìyá mi, ẹ gbà Islam, ẹ gbà fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ìrà kanat tarfudu, kì í gbà. Fa ìjọ kan òun wá dárọ̀ Islam kalẹ̀, òun pè ìyá òun síbẹ̀. Fa asma'atni ma akrahu ani nabi sallallahu alaihi wa sallam. Gbà tí ìyá mi ó fèsì, in tí ò ní dùn mọ́ mi ló wí pa Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Faja'altu abki, ó bá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ó ní mo sunkún fa mo ìdọ́dọ̀ Ànábì sallallahu alaihi wa sallam. Gbà tí mo dọ́dọ̀ Ànábì, ẹni tí wọ́n sọ̀rọ̀ tó lólùfẹ́ rẹ̀ tínú rẹ̀ bàjẹ́ débẹ̀ o, in tá mọ̀ expect tí ó sọ.
Kí ló sọ nípa mi?
Kí ló sọ nípa mi? In tó sọ fún Ànábì sallallahu alaihi wasallam, Ànábì, mo gbọ́n tí ó wù mí gbọ́ láàrẹ lọ́dọ̀ ìyá mi lónìí tó di pé mo pè é Islam, àmọ́ tí mo fẹ́ kó ṣe fún mi ni pé ud'u Allaha laha an tuslima ummi, bá ń bí Ọlọ́run ọba àlekè ọlá kí ìyá mi ó gba Islam. Ànábì sallallahu alaihi wasallam sì bí Ọlọ́run bá fún lójú ẹ̀ṣẹ̀. Abu Hurairah ní èmi tí ìbànújẹ́ bá dọ́dọ̀ Ànábì, bá Ànábì ti ṣàdúrà báyìí, fa kharajtu mustabshiran bí ijabati da'wati nàbí sallallahu alaihi wasallam. Mo jáde kó ń bẹ̀ lẹ́ni tí inú mi ń dùn pé Ọlọ́run ti gbàdúrà yìí. Ìgbà tí yìí délé, mo fẹ́ wọlé, ìyá mi ní kí n rọṣẹ̀, mo sáà gbọ́ tó mi ń kán, òun kọ́ kó mi kọ́dọ̀tà máa, mo gbọ́ tó mi ń kán. Kí ni ìyá mi ṣe? Wọ́n sì lẹ́kùn fún mi, wọ́n láwọn ti wẹ̀. Níta kọ́kọ́ sọ ni ashhadu an la ilaha illallah wa anna Muhammadu rasulullah. Gbogbo wọ́n tó ń kájú pa àwọn òbí rẹ̀, tó bá wọn lò bó ṣe yẹ kó bá wọn lò, ó wà lọ sọ àwọn sálàfù kan, ó sọ àwọn sálàfù kan, ta ló fẹ́ jọ? Ta ló fẹ́ jọ? Àwọn tí wọ́n mọ súnà jù wá lọ
ìwà rẹ̀ òun náà ni wọ́n fi tẹ̀lé ọ.
Àbí àwọn tí wọ́n mọ̀ jù wá lọ ni ẹ wọ́n ti bóbi wọn lọ, tọ́lọ́wọ́n bá fi wọ́n ṣe sábàbí. Abu Hurairah yìí wọ́n máa ń pè wọ́n ní rawiyatul umma. Rawiyatul umma. Àwọn sàhábé láwọn nagijẹ oríṣiríṣi tí wọ́n máa ń jẹ́, bí Ibn Abbas wọ́n máa ń pè wọ́n ní hibrul umma. Ní tí wọ́n máa ń pa Abu Hurairah, kí ló dé tá fi ń pè wọ́n rawiyatul umma? Torí pé ní huwa ahfadhu nnasi li hadithi nabi sallallahu alaihi wasallam. Abu Hurairah ló hàn tí ẹnìkan lam yulhaq fi hifdhihi, lam yulhaq fi kathrati hifdhihi li hadithi nabi sallallahu alaihi wasallam. Ẹnì kò bá Abu Hurairah táàbà kéèyàn sọ lẹ́ẹ̀kan náà.
Ká tẹ̀síwájú.
Ó dáa, kọ́lọ́ọ̀bá dẹ́dà kó ṣàánú. Abu Hurairah hadith tó pọ̀. Ní kúkúrú, Abu Hurairah nígbà tí Anabi sallallahu alaihi wasallam kú tán, Abu Hurairah tún lò bí 47 years láyé, tí wọ́n fi ń kọ́ àwọn èèyàn kéwú, tí wọ́n fi ń sin lọ́wọ́n ọba, tí wọ́n fi ń ṣèbádán, tí wọ́n ń ṣe oríṣiríṣi dáadáa nípa ẹ̀sìn. Abẹ́ Ọlọ́run bá lékè ọlá àtàwọn àti gbogbo àwọn tí wọ́n tún lọ bá wọn náà tó jẹ́ mùsùlùmí àtàwọn tó ṣáájú àwọn ọlọ́mọṣà kẹ́ gbogbo wọn papọ̀. Akàngé kúkúrú ni àwọn nǹkan míì tún wà ní
Tá a tún máa sọ létà nípa.
Abu Hurairah ní radiyallahu anhu, kọ́lọ̀ kó bá gbà, kọ́lọ̀ kó bá yọ́nú sí wa, àní nàbí sallallahu alaihi wasallam.
Àwọn àfúnímọ̀ hadith ni tí wọ́n sọ̀hábí bá lo an báyìí pé ihtimalu bẹ́ẹ̀ ń pé ní sami'ahu min ghairi mina sọ̀hábà wa ádámù zikiri sọ̀hábà la yadur. Wọ́n ní ó tán bá ti lo ani nàbí, ìtumọ̀ sí pé ní a the probability ń bẹ pé Abu Hurairah kọ́ ló gbọ́ látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam fún ààrẹ. Ó gbọ́ lọ́dọ̀ sọ̀hábẹ́ mi ni, àmọ́ ìdákọ̀ sọ̀hábẹ́ mi tó ti gbọ́ kó nira bá di sí rárá o, torí pé ní gbogbo àwọn sọ̀hábẹ́ kulluhum udul, gbogbo wọn pátápátá ni wọ́n tó gbangba sùn lọ́yẹ́, wọ́n tó gbọ́rọ̀ ẹ̀sìn lọ́wọ́ wọn. So eléyìí jẹ́ tàlíkù alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àfáwà Abu Hurairah wọn lá Nabi sallallahu alaihi wasallam sọ pé ní man kana yu'minu billahi wal yawmil akhir, wọ́n ní gbogbo ẹni tí ń bá tó bá nígbàgbọ́ sí Ọlọ́run ọba Allah, tó sì nígbàgbọ́ sọ́jọ́ kẹyìn. Àwọn àáfàá níbi bí tí wọ́n bá ti gbé àdìsí wá báyìí, tó bá jẹ́ pé nǹkan tí ò lè yọ̀yàn kó nú ẹ̀sìn náà so mọ́, àní tu ní dídù rẹ̀, àní tu dídù rẹ̀ pé tó dídù ìmán wal kufr. Ìdán ó ti yajibu taqdiru huna, dáadáa gbúdọ̀ kádàrá nǹkan kan bẹ́ẹ̀. Man kana yu'minu billahi wal yawmil akhir ìmánan kamila, gbogbo ẹni tó bá ti nígbàgbọ́ sọ́lọ́run ọba, tó nígbàgbọ́ sọ́jọ́ kẹyìn, nígbàgbọ́ tó pé tí ò dínkù, irú ẹni bẹ́ẹ̀ fala yu'dhi jarahu. Anabi sallallahu alayhi wa sallam, irú ẹni bẹ́ẹ̀ kò gbúdọ̀ fi ìnira, kò gbúdọ̀ fi kan alájọgbé rẹ̀, alábàágbé rẹ̀. Aluma nẹ́bùwà Muhammad nílé lóko, ẹ rí ibi tá a dé yìí, hukukul jiwar, hákù kan tó tóbi ni, hákù tó tóbi ni kéèyàn mẹ̀tọ́ alájọgbéyàn. Alájọgbéyàn lẹ́ni tó ṣe pé ní níbi téèyàn ń gbé, téèyàn bá ka ojú ilé bíi building 40, ilé wọn sì wà láàrin 40, alájọgbéyàn ní gbogbo wọn.
Kì í sáwọn tẹ́ ẹ jọ ń gbé ẹ́stéètì kan náà
nìkan. Kì í sáwọn nìkan tó bá kà, wọ́n sì ní hakul jiwar. Alimami Ghazali fil Ihya, wẹ́ẹ́ báwọn míì ti máa ń sọ pé Ihya oríṣiríṣi nǹkan ní bẹ́ẹ̀, nǹkan tí ń sáfà ní bẹ́ẹ̀ nù Ihya náà o, Ihya Ulumuddin, gbogbo ká má máa kọ̀ndẹ́mù tíra generally báwọn máa nǹkan tó ń sáfà ní bẹ́ẹ̀. Ìmáàmù Ghazali, kọ́lọ̀ kó bá wa kẹ́ wọn, wọ́n ní hakul jiwar category mẹ́ta lónìí gẹ́gẹ́ bí hadith Ànábì ti gbé wa. Àkọ́kọ́ category rẹ̀ sallallahu alaihi wasallam, ó ní alladhi ijtama'a lahu thalatha huquqin, ẹni tó yẹ pé ní òun ní ẹ̀tọ́ mẹ́ta lọ́rùn èèyàn, òun lẹni tó yẹ pé ní lahu hakul jiwar, àjọmúlé tira wa, wà lahu hakul rahim, àtúnjọ jẹ́ family, wà lahu hakul Islam, àtúntò wa jẹ́ mùsùlùmí. Gbogbo ẹ̀tọ́ tó yẹ ká máa pé fún gẹ́gẹ́ bí mùsùlùmí á máa pé fún. Gbogbo ẹ̀tọ́ tó yẹ ká máa pé fún gẹ́gẹ́ bí ọmọ tánjọ bí ta tẹ́bí jọ dà wá pọ̀ á máa pé fún. Á wà tún mú títí pa àjọ ń gbé àjọjá ládùúgbò àmùkùn. Wọn láwọn kan wá ń bẹ tó yẹ pé ní lahum haqqan, àwọn ní haku méjì. Ẹni tó yẹ pé ní bóyá ó jẹ́ mùsùlùmí ó sì jẹ́ alájọgbéyàn, òun náà ní haku títí ẹ̀ tí ò tó pọ̀ tó ta lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kẹta ní tó yẹ pé ní òun èsè mùsùlùmí, huwa mushrika, àmọ́ ó jẹ́ járúyàn, ó láwọn ẹ̀tọ́ téèyàn gbọ́dọ̀ sọ lọ́dọ̀ rẹ̀. Imam Ghazali wá ka ẹ̀tọ́ tó sì táwọn ẹ̀tọ́ tí wọ́n kà sí tó sì lẹ́rìí tó pé 16, pé àsìkò lè gbà wá láti kà. Èyí tó fi ń tá fi kó gbogbo ẹ̀ tán ni pé ní gbogbo ohun tí ó bá ti máa fa al-idha bil-qawli aw bil-amali, téyàn ó máa fi ṣe sùtá fẹ́ni tó bá jẹ tó bá jálọ̀jọ gbéyàn lọ́rọ̀ ẹnu ni àbí ní wùwàsí, èèyàn gbọ́dọ̀ sún fún, èèyàn gbọ́dọ̀ sún fún. Kódà kó ṣe pé ẹni téèyàn ó fi sùtá kàn kì í ṣe alájọgbéyàn, àmọ́ tó bá kẹ́nìyàn ó kà alájọgbéyàn, èèyàn gbọ́dọ̀ sún fún. Lápèjúwe bí àwọn ọmọ ẹni téèyàn jọ jẹ́ níbọ̀, ẹni téèyàn jọ jẹ́ alájọgbé, téèyàn bá ranjú mọ́ ọmọ wọn yóò ba ẹnìyẹn nínú jẹ́, èèyàn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Nínú àwọn àní tó bá nígbàgbọ́ sọ́lọ́run ọba àlékiọlá tó sì gbọ́jọ́ àlìkìyámà gbọ́,
kò ní ṣe sùtá fún àwọn alábàágbé rẹ̀.
Kí ló dé tí wọ́n fi máa ń so ó mọ́ ọjọ́ àlìkìyámà àtọ́lọ́run? Wọ́n máa ń so tọ́lọ́run ọba pé man kana yu'minu billahi wal yawmil akhir, tó pé ní kò sẹ́nì kankan tí ó tako bíbí Ọlọ́run ọba àtagbára Ọlọ́run ọba, illa al-mutakabbir. Ẹni tí ó bá ṣègbéraga ni yóò ní kò sọ́lọ́run àbóhùn magbára Ọlọ́run. Wọ́n wá máa ń sorú àwọn ọ̀rọ̀ yìí mọ́ ọjọ́ àlìkìyámà li shiddati ahwaliha, torí pé bẹ̀rù ọjọ́ àlìkìyámà kò sẹ́ni tí ó gbọ́ tó sì mọ nǹkan tí ṣe tẹ́rù ní bà. Yawma tadhhalu kullu murdi'atin amma arda'at wa tada'u kullu dhati hamlin hamlaha wa tara an-nasa sukara wa ma hum bisukara walakinna 'adhaba Allahi shadid.
Ọba adẹ́dá júwe ọjọ́ àlìkìyàmà, ó júwe ẹ̀ ní júwe tó yẹ pé ní tíyàn bá ń gbọ́, ẹ̀rù ó máa bàyàn. Ẹni tí ń fọ́mọ lọ́yàn tó yẹ pé ní ibi tí ìfẹ́ rẹ̀ sodo sí ń gbà ọ̀nà, ibi tá attention rẹ̀ wájú nu, ọmọ ó sì bọ́lẹ̀ lọ́wọ́ rẹ̀, yóò sì gbàgbé pé ní ọmọ gbọ́ látara wàhálà tí ń bẹ wájú rẹ̀. Ẹni tó yẹ pé ní oyún inú tó ti fẹ́ tó bí àjẹjò yóò sì jábọ́ lára rẹ̀, kò sì ní mọ̀ pé ó ń jábọ́ lára wọn. Lè ṣí ìdájà àwálì ọ̀run kìyàmà, torí pé ìbẹ̀rù ọjọ́ àlìkìyàmà yẹn ní agbára gan. So ẹni tó bá ń mọ irú ìbẹ̀rù tán bá ti ń sọ ọ̀rọ̀ mọ́ pé ó sì bẹ̀rù ọjọ́ àlìkìyàmà, ó yẹ kí làákàyè yẹn kó máa jí.
Kò yẹ kéèyàn máa ṣe sùtá fáwọn èèyàn.
Kò yẹ kí èèyàn ṣe sùtá pé tó bá ti gba ọjọ́ àlìkìyàmà gbọ́ o, ò gbọ́dọ̀ ṣe sùtá fẹ́ni tó bá jẹ́ alájọgbé rẹ̀.
Ẹni tó wá jálájọgbé rẹ̀ tó súnmọ́ jù, òun náà níyàwó rẹ̀.
Kò gbọ́dọ̀. Kò ní gbọ́dọ̀ síbẹ̀. Ànábì sallallahu alaihi wasallam wá tẹ̀síwájú torí àsìkò ni àdìsí pọ̀ lọ́rọ̀ jiwar, gẹ́gẹ́ bí Ànábì sallallahu alaihi wasallam, ma zala Jibrilu yusini fi jari hatta dhanantu annahu yuwarrithuhu. Ànábì sallallahu alaihi wasallam ní Jibrilu máa ń sọ ìwọ̀n ìyàwó àti dọ́dọ̀ yẹn fa Allahu akbar.
ẹni tẹ́ ẹ jọ ń gbé lẹ́gbẹ̀ẹ́ ara yín nù ká tó wá sọ pé àwọn ẹni tẹ́ ẹ jọ ń gbé nínú ilé kan náà.
Ànábì sallallahu alaihi wasallam ní Jibrilu sà ń pariwo alájọgbé fún mi, ń sà ń pariwo rẹ̀ fún mi débi pé ni mo fẹ́ wò pé ní àbí yóò jogún mi tí n bá kú ni, ṣe iṣẹ́ dáadáa sí i sáré pé pípariwo òun ó ti lágbá, ó pọ̀ gan.
Ó lágbára.
Aluma nebo Muhammed, dákun, ẹ jẹ́ ká mójútó ìwà àwọn alájọgbé wa, ká má fi sùtá kàn.
Ẹ wàá rẹ lómiì, ó sì ń ṣe dáadáa sí àwọn tó ń jọ ń gbé pàjá bíi neighbor, sì ń ṣàgbákò fún ìyàwó rẹ̀ nulẹ̀. Táwọn èèyàn máa wá wò pé Àwọn èèyàn máa sọ pé, "Ah, ìyẹn dáadáa ni."
Ànábì tí wọ́n dá sọ́rọ̀ adáníta.
Tíyàwó rẹ̀ bá sì dọ́rọ̀ rẹ̀ kalẹ̀ àbí tọkọ rẹ̀ dọ́rọ̀ rẹ̀ kalẹ̀, èèyàn ó fẹ́ lè wò pé ṣètọ́nù lélẹ́yìí.
Kí ló kọ rẹ̀ yóò máa jẹ́ zọ́bíà egbin níta, yóò sì máa jẹ́ kìnìún lé. Ànábì sallallahu alaihi wasallam tí wàá dá sọ́rọ̀ wọn. Ànábì ni wastawsu bin nisa'i khayra.
Níta Ànábì fẹ́ fi ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ òun gbé jáde òun náà ni
Istawsu bin nisa'i khayra. Ìtumọ̀ ìṣe sọ ní kúkúrú, àwọn àfáàfà àwọn míì sọ pé ní oní àtàwásí ayúsíyà ba'dukum ba'da. Kí apá kan yín kẹ́ ẹ máa tẹ̀ mọ́ra yín létí, bẹ̀rù Ọlọ́run lára ìyàwó rẹ̀ o. Lára tí ó ta ṣàfẹ́kù láwùjọ wa ni pé tọ́pọ̀lọpọ̀ yẹn máa ń lọ sílé ọkọ, ìyàwó náà máa ń sábà ṣe wáàsí fún.
wáàsí Bẹ́ẹ̀ni.
Àwọn kìíní yóò kò lọ tó àdìsí Ànábì sallallahu alaihi wasallam ní
Tí bá ṣàwọn àfàsùn náà nísìnyí
tí wọ́n ti ń yàtọ̀, obìnrin nìkan kọ́ o, àtobìnrin àtọkùnrin láàbọ̀ ṣe fún.
Ebi báàbù nìkan chapter ní a whole chapter.
àwa gẹ́gẹ́ A whole chapter.
Àáfà gbọ́ ọmọ kí ó àbọ̀kùnrin tó bá fẹ́ fẹ́yàwó sílé tí ò tí ì ka chapter yìí délẹ̀, kò gbọ́dọ̀ fẹ́.
ó yẹ Bẹ́ẹ̀ ni, ó yẹ kó lọ.
Torí pé in fact ó fẹ́ débi pé àwa tá a jóbi gan nísìn, a gbọ́dọ̀ máa ṣe investigation pé ok, chapter kan wọ́n ló wà nínú Bulugul Maram, báàbù
Bulugul Maram. Báàbù Ishrati Nisa.
Ṣé o ti kà á tó o ti ké Ó la fi ń sọ̀rọ̀ nípa counseling, premarital counseling Tó yẹ pé within 6 months ẹ wà ń bẹ̀, kọ́lẹ̀ yẹn tún gba certificate tí ẹ lè sọ pé, ah, a ti ṣe counseling before marriage.
Gbọ́ yé, tó ti kọ́. Very important.
Very recently ẹnìkan contact mi pé, ah, àbúrò òun àtọkọ rẹ̀, ẹni tó fẹ́ fẹ́ lọ́kùnrin, wọ́n wà fún marriage counseling. Later lẹ́ni yẹn padà wá sọ fún mi pé ó ní ó dà pé brother yẹn ò ní interest, ó feel pé kò sí need fún ẹ. Ó kàn pariwo ni. Ṣé àìmọ̀kan náà ni gbogbo kínní, gbogbo àwọn tá a sì ń sọ yìí nísìn, ẹ bá ní kó ka hadith kan nínú chapter yìí, ó wá fẹ́ fẹ́ sister tiẹ̀, mẹ́jọ fẹ́ o, mẹ́jọ fẹ́ Insist pé ó gbọ́dọ̀ ṣe counseling yẹn because àwọn ẹlòmíì tí wàá ṣera wọn sùn tá tán kó tó di pé wọ́n mọ̀ pé láì pé ibi tá a dé dúró yìí náà láti stop lónìí, ká continue lọ́sẹ̀ tí ń bọ̀ inshallah, torí pé a ní láti bọ́ sí segment ẹlẹ́ẹ̀kejì.
Padà wá kábàámọ̀.
Àmọ́ ibi tá a bá a dé lónìí, ó lámì púpọ̀. A ti gbọ́rọ̀ nípa pé a gbọ́dọ̀ ṣe sùtá fún àwọn alábàágbé wa. Ẹ wo nǹkan o, ẹ wo ibi tá ànábì ti gbé e. Níta ànábì fẹ́ kọ́ wa ń bẹ̀ òun ni pé, ah, ìwọ tó ò ṣe sùtá fún neighbor rẹ, ó sì wá jẹ́ pé ẹni tẹ́ ẹ jọ ń gbénu ilé, tẹ́ ẹ jọ ń sun eré bẹ́ẹ̀dì kan náà lọ́mọ wá ṣe sùtá fún. Àfi ká ṣọ́ra, Ọlọ́run kó ṣàánú wa.
Allahumma amin.
So a bọ̀ sí second segment nísìn, bí tí a ti máa sọ nípa ìwé Garment of Compassion.
Ìwé tó ń sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ àti bí ọkọ àtìyàwó bí wọ́n ṣe máa gbádùn ara wọn dáadáa, tó jẹ́ pé nínú àwọn nǹkan tí Ọlọ́run Ọba tó gbé kalẹ̀ fún wa nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà, tó jẹ́ pé òun náà ní ń to ìdílé àwa mùsùlùmí, tó jẹ́ pé tá a bá yọ kínní kúrò níbi relationship ọkọ àtìyàwó, wallahi àgbákò ṣẹlẹ̀. Tó jẹ́ pé nínú àwọn ìdí tọ́lọ́run ti fi ní kí a máa fẹ́ra wa lọ́kùnrin àti lóbìnrin, òun náà ni fa innahu aghaddu lilbasar wa ahsanu lilfarj. Àbí Ọlọ́run bá kó ṣàánú wa. Afáwa Abdulsalam Aládòdò, wọ́n ti wà ní studio pẹ̀lú wa, pẹ̀lú afáwa Sodiq Danfulani.
Wọ́n ń sá fún wa láti
Àwọn náà wọ́n máa ń sá fún kíláàsì púpọ̀, àmọ́ Ọlọ́run ní ká kí wọn mú lónìí. Àwa wọ́ wọn wá sínú studio pé lónìí yìí, nínú àwọn reviews tá ń kà lọ́wọ́, kódà lónìí gan, ẹni tó bá wo status mi lórí mo rí tẹ́sẹ̀ tẹ́ fi tẹ́ ní àgbá kan.
Wọ́n wọ́ wa wá ni. Ah, mo rí ó lágbára díẹ̀. Ah, ó lágbára, ó lágbára púpọ̀ ni.
Ojú àlà.
Ó lágbára púpọ̀ ni.
So ní tí ìṣẹ̀lẹ̀ ń bẹ̀ ni pé kò sí ẹni tó bá kà á ni ó mọ iṣẹ́ tí ń bẹ ńbẹ̀.
Allah.
Kì í sì ṣàwa la máa sọ pé àwa la ṣiṣẹ́ báyìí, la ṣiṣẹ́ báyìí, but táwọn èèyàn bá ń kà, wọ́n máa rí ìgbìyànjú tí ó wà ń bẹ̀. Kì í ṣàwa náà là ń ṣe, Ọlọ́run ní fún wa ní àwọn nǹkan tí a fi ń ṣe àwọn kìíní yìí. So review la kà lónìí báyìí?
Ẹ ká tiẹ̀ tó lọ bí review, Ọlọ́run kó san yín lẹ́san dáadáa.
Àmín.
Nínú ẹ̀kọ́ tá a ti rí kọ́ nípa ọ̀rọ̀ ìgbéyàwó ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà kan rí, ojú táwọn èèyàn máa fi ń wo ìbálòpọ̀ pé à bóyá Ìsìláàmù ni pé ọkọ àti ìyàwó wa wá bí tampoli, wọn á fi bora, wọ́n tún wá wọ ìgò dúdú, wọ́n tún wá wéra wọn ní aṣọ lójú tẹ́ pé wọ́n ti gbọ́ wọ́n tún wé láwàní lórí bẹ́ẹ̀dì pé wọ́n ti gbọ́dọ̀ fojú kanra wọn, débi tó jẹ́ pé wọ́n ti fọwọ́ kanra wọn.
Láwàní lórí bẹ́ẹ̀dì.
Ẹ mọ bí ẹranko pé tó kó kàn gún bóyá òbí àbùkátà àti tiẹ̀ kó sì máa lọ.
Ó sì máa bá tiẹ̀ lọ.
Àmọ́ létà la wá padà wá rí pé àṣé Islam ló ní gbogbo àwọn nǹkan yìí. Nǹkan táwọn èèbó ń kọ táwọn ń pè Ànábì ti sọ ọ́, àwọn àfáà ti sọ fún wa pé ń bẹ ń bí báyìí. Àmọ́ ó wá báyẹn ló jẹ́ pé ń sì ń bẹ níbi àwọn ojú dúdú tẹ́lómi sì ń gbé káàkiri. Ní táwọn ìwé yìí, tọ́lọ́run kó dákun kó bá san yín lẹ́san àtàwọn mùsùlùmí tó ń gbìyànjú láti máa tanná sí àwọn àárín yìí. Orí tí ò bá síbẹ̀ ni àwọn èèyàn ti lọ láyè tẹ́ pé wọn àti ẹ̀ mọ̀ gbádùn pé kí ní jẹ́ bẹ́ẹ̀.
Tí wọ́n bá bí ẹlòmíì pé kí ni adùn tí ń bẹ lára pé kéèyàn súnmọ́ obìnrin, kò mọ̀.
Ẹlòmíì ó bẹ̀rẹ̀ ayé rẹ̀ pẹ̀lú pain, ó continue pẹ̀lú pain, ó parí pẹ̀lú pain ní lápèjúwe.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn, especially àwọn obìnrin wa, àwọn ni wọ́n jẹ ìyà jù.
Àwọn náà ní Ó wọlé ọkọ ní oṣù kínní pẹ̀lú àánú Ọlọ́run ba kò mọ́sù náà jẹ, ó lóyún.
Àwọn kan sì fi sínú culture pé bóbìnrin bá ti lóyún, ẹ̀ lè súnmọ́ mọ́.
Ẹ lè súnmọ́ mọ́.
Ibi tó tún wá burú jù ni pé bí ó ṣe súnmọ́ ìsìnà lókùn tí ọmọ lọ sí káàkiri.
Allahu Akbar.
Wọ́n ní ìyàwó rẹ̀ lóyún ni.
Obìnrin tó wà mọ́ jìyà. Yóò tún wá máa sọ pé ẹ ṣé bó ti lóyún? Ah, rárá, àwọn ìfọwọ́kùn lóyún ni o. Ah, àwọn ìfọwọ́kùn lóyún bò.
Báwo níbo ń bẹ̀?
Tó wàá tún wá bímọ.
Tán, wọn tún ní gbẹ́nu síbi kinní wọn mọ́.
Ah, kódà ẹlòmíì
Pé ọmọ wọn ní ọmọ lónìí.
Ọmọ lónìí.
Yóò ní tiẹ̀ nìkan kọ́, ó lè sọ pé ẹ kinní kan ọdún kan báwọn lè wà bẹ́ẹ̀, àfi tó bá tún ronú pé ó yẹ káwọn tó bímọ.
Tọ́.
Báwọn náà ní ṣe wá bá darúgbó, báwọn náà ní ṣe wá bá kú. Ọlọ́run kó dákun kó ṣàánú. Ó yá, ẹ jẹ́ a sọ ọ̀rọ̀ review wa báyìí.
Bismillah wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
Àlékún kí àti ẹ̀kan bá nàbí Muhammadin sallallahu alayhi wa sallam. Akí àwọn sheikh wa tán ti bá sọ̀rọ̀ látàárọ̀. Bí Allah subhanahu wa ta'ala kó bá ṣàlékún dáadáa fún wọn. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, wọn la ka review àwọn sísítà wa, Ajia Bashiro Adéjàre Adéríbigbé. Abẹ́ Ọlọ́run bá àlékún kó bá ṣàlékún dáadáa fún wọn. Bi'idhnillahi ta'ala, lálẹ́ tòní a máa ka review ọ̀kan nínú àwọn àfáà wa, àwọn aṣáájú wa, aṣáájú dáadáa nínú ẹ̀sìn, àwọn àfáà wa Sheikh Farouk Alim Alegbawi. Àwọn ní Imam Darussalam Central Mosque ní Aṣérò ní Abẹ́òkúta. Abẹ́ Ọlọ́run bá àlékún ọlá kó bá wa ṣe àlékún dáadáa fún wọn. Àwọn náà wà ní àwọn tí wọ́n máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú lórí social media nípa pé tọ̀ báwo tún lẹ́sìn Ọlọ́run bá àlékún ọlá ó ṣe tẹ̀síwájú. Yàtọ̀ sí wípé wọ́n ní masjid tí wọ́n ti ń kírun fáwọn èèyàn, tí wọ́n ti ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ náà làwọn náà tún ń lo social media wọn láti fi sensitize àwọn èèyàn nípa àlámọ̀rí ẹ̀sìn.
Ẹni tó bá tiẹ̀ dé mọ́ṣáláṣí wọn yẹn ní Abẹ́òkúta sáà, àwa àti yín náà kọ́ la jọ lọ́jọ́.
Èmi lọ lágbẹ̀yìn lọ gbà mí.
Ó kà Èmi àti Abu Zaid la jọ lọ. Subhanallah, afáàní gbìyànjú gan, Ọlọ́run kó bá san wọ́n lẹ́san dáadáa. Kò sì sí ìwé tí mo lè kọ láyé àfi kó pass through wọn nípa ìfẹ́ tí wọ́n ní sí wa àti àwọn words of encouragement tí máa wá láti ọ̀dọ̀ wọn. Kódà nínú platform wa ta nínú WhatsApp fún Mawada, gbogbo àti join ta fẹ́ join, jẹ́ ká gbìyànjú ká join. Wọ́n wà nínú àwọn àfáà tí wọ́n máa ń dá wa lẹ́kọ̀ọ́. Any question tó bá ti wá lórí ọ̀rọ̀ ìgbéyàwó, àwọn náà ni wọ́n bá wa treat. Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san.
Ó ti tó bí, I think, going to almost 3 years báyìí tí a bẹ̀rẹ̀ sí ka tírà Kitabul Adhkar pẹ̀lú wọn tí Imam Nawawi rahimahullah. Wednesday tó kọjá lọ yìí ni a ṣe 133rd episode. So a ti lò 133 weeks tá a fi ń ka tírà wọn pẹ̀lú wọn. A ṣe wà lórí rẹ̀ kódà àti ìdáàrin abẹ́rẹ́ wọn bá lè kí lákòóbá ṣàlékún dáadáa fún wọn. So n tí a fẹ́ jẹ́ káwọn afáwa máa ṣe lélẹ́yìí pẹ̀lú social media, ọ̀pọ̀lọpọ̀ afáà mi lónìí tó bá bọ́ síta yóò kàn máa wí oríṣiríṣi nǹkan, máa bú ebú, máa sọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀.
Tí wọ́n bá búyàn gan, kéèyàn má dáhùn torí distraction ni. Wọ́n fẹ́ fi distract rẹ kúrò níbi iṣẹ́ tó ń ṣe ni. Ẹlòmíì tán bá sọ̀rọ̀ rẹ̀, wọ́n á ní, "Ah, kí ló tó dáhùn?" Ah, téèyàn bá ti dáhùn, kódà yín tún máa ń fún àwọn tí wọ́n máa ń takò yẹn wọn lórí dáadáa, yóò tún fún wọn ní power ni, wọ́n tún fi wá máa fún náà mọ́ yẹn sí.
So àwọn náà dá sí ìwé yìí, wọ́n kà láti bẹ̀rẹ̀ dé parí gẹ́gẹ́ báwọn barrister wa ṣe sọ pé kò síwèé táwọn ò kọ táwọn ò ní kọ̀ dámọ̀ rẹ̀ síwájú wọn pé káwọn náà yẹ̀ ẹ́ wò. So yín táwọn èèyàn ti ń sọ tá ti ń kàbọ̀ láti ilẹ̀ tẹ́lẹ̀, òun náà ni àwọn Sheikh wa Ìgbáwí náà tún sọ wípé ìwé yìí iṣẹ́ lára àwọn nǹkan gbòógì tó ṣe pàtàkì nínú ìgbéyàwó, òun náà lọ̀rọ̀ ìbálòpọ̀ láàrin ọkọ àti ìyàwó, báwo náà ṣe gbọdọ̀ relate pẹ̀lú ara wọn, torí wípé n tí wọ́n ní kóbìnrin lọ ṣe nílé ọkọ yàtọ̀ sí pé kó gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, kó ṣe dáadáa sọ́kọ, yàtọ̀ sí pé kọ́kọ náà kó bọ́, kó gbé síbi tó dáa, kó ṣe dáadáa fún un, òun náà ni pé wọ́n jọ máa súnmọ́ra wọn náà ni. Kì í ṣe ráìsì ló jẹ́.
Kó lọ Fulfill ṣáwà rẹ̀ ń bẹ̀, kó má fi ṣe zìnà, kó lọ fi súnmọ́ Ọlọ́run.
ṣáwà Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni, kó lọ ṣèjọ́sìn lọ́hùn. Kì í ṣe pé ráìsì ni ò jẹ́ nílé bàbá rẹ̀, àbí àmàlà ni wọn ò ní, àbí sẹ̀mó ló wọ́n. Rárá, gbogbo nǹkan wọn náà ní jẹ́ nílé bàbá rẹ̀ tẹ́lẹ̀, àmọ́ nǹkan kan ń bẹ táwọn òbí rẹ̀ ò lè fún wọn náà fẹ́ jẹ́ kó wá gbà lọ́dọ̀ títí ẹ̀. So eléyìí wọn náà nísìn lára tí máa mú ìgbéyàwó tòrò ni. So ó ní àwọn nǹkan tí wọ́n máa ń kọ African proverb kan pé when the bed shakes regularly, the home is always at peace. Wọ́n ní tí ibùsùn ọkọ àtìyàwó tí máa ń mì ní gbogbo ìgbà, ilé ò máa tòrò ni, kò ní sí wàhálà kankan.
Ìwọ ní ìṣe orí tọkọ rẹ̀ ṣà ń kanra, wọn wàá mọ nǹkan tó yẹ kó ṣe. Ìwọ náà, ìyàwó rẹ̀ ó ṣà ń bínú ni, ó yẹ kó wo pé, "Ah, kí ni tí ń ṣe tí fi ń bínú?" Ìwọ náwó ilé ìsìnwò kọ́ wá wò bóyá.
Kọ́dà àwọn barrister wa sọ pé gbà mí bẹ táwọn bá gbé àwọn ọkọ àtìyàwó jòkó fún counseling báyìí, tọkọ bá rojọ́ lọ, tí àwọn rojọ́ lọ, ẹ ní mọ ibi tí ọ̀rọ̀ wà gan pé akíwálẹ̀ ń jà sí gan.
Ẹ̀ ní ẹ̀ ní rídìí.
Tẹ bá sọ mọ́ ọkọ pé ẹ dákun, ẹ kàn bọ́ síta bó ṣe
Ẹbí dáadáa, ẹbí.
Kí n bá ìyàwó yín sọ̀rọ̀.
Ẹbí òun náà mọ̀.
Ìyàwó sọ pé àbáyìí ni. Tẹ bá ní kí ìyàwó náà bọ́ta pé kọ́kọ́ sọ kó ní ọkọ ní à ẹwà kàn rojọ́ látàárọ̀ ni, kí ní yìí gangan náà ní.
Gan náà ní issue wa.
Ẹ̀sìn sì dá sí.
Major problem ta ni.
Àwa tá a bá fẹ́ dá sórí ètò láti lè, nọ́mbà tá a máa pè sí òun náà ní 09072386975, 09072386975 àbí 08134644877. Kí a pè wọlé tá a bá ní question tá a fẹ́ béèrè lórí àwọn nǹkan tá a ti ń discuss, àbí a bá ní observation lórí gbogbo àwọn issues tí a ti mẹ́nubà lónìí. Kọ́lọ́run kó san ẹnì kọ̀ọ̀kan yín tẹ́ ń gbọ́ wa lọ́sọ̀ọ̀sẹ̀ báyìí, kọ́lọ́run kó san yín ní ẹ̀san olóore.
Àmín.
Náà.
Náà nǹkan tí Alimam Farouk Ẹgbàwí tí wọ́n tún sọ bọ̀, torí ó dàbí a ti mẹ́nu bà tọwọ́ tòkè. Ó ní pé ìwé yìí ó tanná sí àwọn ibì kọ̀ọ̀kan tó jẹ́ wípé àwọn èèyàn ti daṣọ bò àbó ṣókùnkùn nípa ọ̀rọ̀ ìbálòpọ̀, tó jẹ́ pé ẹlòmíì tí ẹ̀ yẹpẹrẹ pé kò ṣebí kéèyàn kàn ti ṣebí kéèyàn kàn ti wọlé kéèyàn jáde náà ni. Wọ́n á sọ pé ó jù bẹ́ẹ̀ lọ o, ó jù bẹ́ẹ̀ lọ o. Wọ́n tún wá sọ pé ìwé yìí tún dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́, especially àwọn tó jẹ́ couples.
Naam.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Àmín àtẹ̀yìn náà. Àmín. Náà. Ṣé gbọ́?
Wọ́n ní kí ni ìjìyà tí ń bẹ fún bàbá tí ń bọ́mọ rẹ̀ ṣàṣepọ̀ tó sì fún lóyún?
Tó mi pé kíní ẹ̀ ń ṣẹlẹ̀ nípa.
Ń ṣẹlẹ̀ ni.
Ṣé incest kọ́ ni wọ́n ń pè?
Àdánwò.
Bẹ́ẹ̀ ni, á débẹ̀ inshallah ta'ala. Àwọn afá wo bá wa, wọ́n bá wa ṣé ká
Ẹ jẹ́ kí Sheikh fìdáhùn sí torí wọ́n máa ń sọ pé ká bá wọn fìdáhùn sí kó tó di pé ká parí Àwọn afá wa ń
Ẹ̀yin náà dáhùn rẹ̀, ẹ dáhùn rẹ̀.
Àwọn afá wa ń jòkó, bismillah.
jókòó Ẹ dákun.
Ẹ sọ, ẹ sọ, ẹ sọ. Bismillah.
Naam, Ọlọ́run ó ṣàánú, ó ṣàlékún
Ẹ má yí, ẹ má yí, ẹ má yí.
Naam, jazakumullahu khairan. Kọ́lọ́run kó là wá ìyà ṣèitọ́nù.
Náà.
Irú àwọn nǹkan báyìí kì í ṣe tí ó yẹ kí ó máa jáde sétí gan. Pàápàá jùlọ, wọ́n wá tá a bá ń pera wa ní Mùsùlùmí. Ká bá ní ká wò láti ilẹ̀ tẹ́lẹ̀ náà. Even gan kéèyàn súnmọ́ ẹni tó jọ wípé kì í ṣe lẹ́tọ̀ọ́ yàn. Tí èso ọmọ èèyàn gan tó jẹ́ pé àjòjì náà ní èèyàn lẹ́tọ̀ọ́ láti fẹ́ ká ní pé èèyàn bá èèyàn sì gbéyàwó ni, àrọ́ọ̀mù ni. Ká tó wá sọ pé èèyàn wá súnmọ́ ọmọ ẹni.
Ẹ mọ̀ pé ẹ ti sọ lẹ́ẹ̀kan náà ní sí pé n tí ọ̀pọ̀lọpọ̀ bàbá fi ń ti ọmọ wọn lọlé ọkọ ni pé n tí lè wọ́n bá mi Kò jù bẹ́ẹ̀ lọ.
Ní tí ì lè fún bẹ́ẹ̀ ni bá mi fún. Eléyìí n tó lágbára, Aburú ńláńlá tó jọ wípé gan ká ní pé
Aburú ńláńlá ni.
Ìyá rẹ̀ gan ní agbára.
ìlú tí Ká ní pé ìlú tí wọ́n ti ń lo òfin ṣẹ̀ríà ni, nǹkan tí adájọ́ ó dá fún bàbá òun gan-an kò ní fara rẹ̀ lọ.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ibi náà Ibi náà la dúró sí lónìí pẹ̀lú ògo Ọlọ́run bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa continue discussion wa. Ọlọ́run kò ṣe ní ọrùn fún wa. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu.
Ojoojúmọ́ làwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́kọ̀ hàn ń ṣàfihàn kó ní ìrànràn ìṣòro làwọn lọ́kọláya ń kojú nínú ìgbéyàwó. Èyí sì léwu púpọ̀ fún dàgbàsókè.